Ẹ káàbọ̀. Ohun tó bá jọ ohun la fi ń wé ohun. Yorùbá ní èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀lírí. Bí a ti ń wo igi tí ń bẹ lọ́wọ́ mi, wọ́n ń pè ní oníkàá márùn-ún. Kí ni ìdí tí wọ́n fi ń pè ní oníkàá márùn-ún? Àwọn bàbá wa ò ń ṣàdédé sọ nǹkan lórúkọ, nítorí iṣẹ́ tó ń ṣe wọ́n fi máa ń sọ lórúkọ. Á wò ó bó ṣe ní igun, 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 igun. Igun kọ̀ọ̀kan ló ní nǹkan tó dúró fún. Ní tí nǹkan bá dẹ̀ sọnù lára nǹkan, a máa wá níbi ibòmíì. Lára nǹkan tá a máa fi ń wá nǹkan, à ń wá nǹkan tó bá sọnù lára ọmọ ènìyàn, à ń wá lára ẹranko. Tó bá sọnù lára ọmọ ènìyàn, à ń wá lára igi. Tí nǹkan bá ti sọnù lára ọmọ ènìyàn, lára nǹkan méjì tá a fẹ́ wá sí nìyẹn. A wá fẹ́ wá ohun tó sọnù lára ọmọ ènìyàn tó jẹ́ sí àìlera tí wọ́n ń pè ní ẹ̀yìn dídùn, tó já sí pé ìbàràdì ní bàràdì tí ó wàá mú ẹsẹ̀ tí wọ́n ń pè ní lumbar. Ṣé rí ẹ̀yìn dídùn yìí, tó bá ti lè múyàn, yóò jẹ́ ẹni tí ó wàá máa tẹ̀ kọ̀kọ̀, tí ò ní mọ ọ̀nà àgbérìn. Tó bá padà yá, á dẹni tí ó máa rá. Tó bá ní wọ́n gbé lọ sí ọsibítù, bá ẹ bá tún ṣe bá ẹ, solution ẹyọ kan táwọn ní náà ni pé kí wọ́n ṣe surgery fún, wọ́n bá kó nǹkan sí. Eléyìí ò sì ní nǹkan tí ó ṣe, yóò padà tún padà sí ipò, torí pé ohun tí ò bá ti jẹ́ òògùn lánàá kò jẹ́ òògùn lónìí. Nǹkan tó wá sọnù lára èyí, a lè fi oníkàá márùn-ún tó wà lọ́wọ́ mi àti gbogbo àwọn nǹkan tá a máa ń pò pọ̀ mọ́, a lè fi ṣe solution fún ohun tó sọnù, torí pé ohun tó bá ti sọnù, wọ́n ní ọ̀rọ̀ tó bá sọnù, òwe la ó fi wá. Ọ̀rọ̀ eléyìí ti sọnù lára ọmọ ènìyàn, a wá fẹ́ fi ohun tó wà ní àárín kínní, a fẹ́ fi wá jáde padà, pé nítorí pé Ọlọ́run ti dá fún wa pé ewé yìí o, egbò yìí o, ẹ máa fi wá ohun tó bá ti sọnù kúrò lára yín lọ́lọ́run fi dá fún wa. Ṣé wá rí oníkàá márùn-ún yìí pẹ̀lú àwọn èròjà tó pọ̀ tá a tún fi kún eléyìí, ó máa ṣiṣẹ́ fún egungun ẹ̀yìn, èyí tọ́mọ ènìyàn ti di ẹni tó ń tẹ̀ kọ̀kọ̀, tí ò lè dìde mọ́, tí ò lè jókòó gbádùn, yóò máa ṣiṣẹ́ fún. Ọlọ́run sì máa ń lò ní báràkà. Ẹ pàdé wa, ó dìgbà kan náà.